Lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Alhamdulillahi allazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkú fún Ọlọ́run ọba Tààlà lórí oore ọ̀fẹ́ sísùn jíjí tá a tún padà jí sáyé ní òwúrọ̀ tòní tí ń ṣe ọjọ́ Ajé. Ọjọ́ Ajé, ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025 tí à ń bẹ nínú rẹ̀ yìí. Orúkọ mi Àdìó Shakir Adéṣíyàn, kò yí padà ńjọ́ kan rí, Mr Lobata, kò sóhun tí ò ti ní tán àyàfi ọ̀la Allah. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, a kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá tí ẹ ò lè ṣe kí ẹ má máa wo ètò wa ní gbogbo ìgbà tí a bá ti wá ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. A kí yín nílé, a kí yín lóko, a kí yín lájò, a kí yín káàkiri ibikíbi àyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà lórílẹ̀‐èdè Benin ní, nílẹ̀ Nàìjíríà ní, ibikíbi àyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà tí ẹ ti gbé láǹfààní àti lè máa wo ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Gbogbo yín náà ni a kí wípé kí ẹ kú ìmáa fi tọ́mọ ènìyàn ṣe, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run ó jẹ́ kí Ìsìláàmù yìí kó jọ gbé àwa àti yín. Agbábíyà kí àwọn ẹni tí Ọlọ́run ọba lò láti jẹ́ kí Sunna TV Yorùbá kí ó máa bẹ ní ìlú Kútọ́nù tí ń jíṣẹ́ Sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam káàkiri àgbáyé. Àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaj Abdulrazak Saka tí a mọ̀ wọ́n ní Aṣíwájú Mr PDG, tí wọ́n jẹ́ ọ̀gá àgbà tí Ọlọ́run ní àwọn náà ní kí wọ́n ṣe nǹkan ribiribi yìí kalẹ̀ fún Islam. Àwọn nìkan wá kọ́, àwọn pẹ̀lú àwọn àbúrò wọn, Alhaji Musa Saka, Alhaji Yakub Saka àti gbogbo àwọn ọmọ bàbá wọn látòkè délẹ̀. Gbogbo ẹni tí ó ń nawọ́ ránṣẹ́ sí Islam látàrí kí Islam kó lè máa gbòòrò sí, kó lè máa lọ sókè sí, Ọlọ́run ọba ní oore àdìpèlé ẹ̀san rẹ̀ yóò máa wá sí ọ̀dọ̀ onítọ̀hún ni. Àwọn wa ń ná owó, àwa tá a kù náà, àwa náà ń ná wàhálà, a sì ń ná ìmà. A bẹ̀rẹ̀ lórí ọ̀gá wa, bàbá wa Alhaj tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaj Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olóòtú olùdarí àgbà ní Sunna TV Yorùbá. Gbogbo ètò tí fi ń tò báyìí, ọlá wọn, ọlá Ọlọ́run ni, kí Ọlọ́run ọba kó má ba kàrámà wọn jẹ́. A kí wọn, a sì kí gbogbo ìjẹ́ ìmáàmù, gbogbo ìjẹ́ àfáà, gbogbo àwọn àrólé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n ń gba Sunna TV yìí kọjá látàrí àti lè máa jíṣẹ́ tí Ọlọ́run ọba rán ẹnìkọ̀ọ̀kan wa níbi Sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam láti máa ṣe ìṣítí lóòrèkóòrè, torí ẹrú onígbàgbé òun náà ni ọmọ ẹ̀dá Ádámà. Tá a bá sì wà ń rẹ́ni tí ń rán wa létí látara Sunna TV Yorùbá ńkọ́, kí ló yẹ ká máa ṣe? Ká máa dúpẹ́ fọlọ́hún látara Sunna TV Yorùbá de. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹwà Èdè ní ọjọ́ tòní. A ó bẹ̀rẹ̀ ètò náà lọ́jọ́ tòní pẹ̀lú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Ẹwà Èdè lètò, ètò ní Ẹwà Èdè ní ìmọ̀ràn òòjọ́ lọ́jọ́ tòní tá a bá ní fàágùn rárá. À ń pera wa ṣàkíyèsí wípé tá a bá wo ibi tí Ramadan dé lónìí, a ti ń bẹ ní ọjọ́ 15, ọjọ́ 17, ìyẹn 17 tí àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì ń pè ní 17. A ti wà ní 17 lọ́jọ́ tòní tí ń ṣe ọjọ́ 17 oṣù Ramadan tí a wà yìí. Eléyìí ń túmọ̀ sí wípé bá a bá ti ń lọ di ogúnjọ́ ti oṣù Ramadan, a ó bẹ̀rẹ̀ àwọn kìyàmù leil tí àwa máa ń sábà pè ní kìyàmù leil, ìyẹn tahajud. A ó bẹ̀rẹ̀ rẹ̀. A ní ká ṣe ìgbìyànjú kí a máa lọ sí tahajud, ká máa jẹ́ kí ìrawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run kó pọ̀ lásìkò yìí, nítorí láàrin òru mẹ́wẹ̀ẹ̀wá tó gbẹ̀yìn nì, àárín òru mẹ́wẹ̀ẹ̀wá tó gbẹ̀yìn oṣù Ramadana, àárín nì náà ni Ọlọ́run ọba gbé òru Lailatul Qadr pamọ́ sí, òru tí à ń pè ní òru kádàrá, òru tí a máa ń padà sọ ẹrú dọ́mà, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ti ṣe máa ń sọ. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló tó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ó ní òru tóun fi ń sọ ẹrú dọ́mà, tí àwọn Yorùbá fi ń kọ lórin wípé àkọ́kọ́ Ramadana ìkẹ́ ìgẹ̀ ni, àárín Ramadana àforíjì ni, ìparí Ramadana àṣẹrúdọ́mà, ìparí Ramadana àṣẹrúdọ́mà. Òru tí kálukú ó fi rí kádàrá rẹ̀ pàdé, òru tá a fi ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba tí Ọlọ́run ọba sì ń padà ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tá bá sọ wípé òru kádàrá, ẹni tó bá jẹ́ wípé nítìtorí àṣìṣe kan, nítìtorí ìwà kan náà lọ́lọ́run ọba fi ń fi àmì wò, fi hàn án, fi kà á, tí fi ń rí wípé bóyá ara ní òun, ó lè bá òde pàdé ní àárín òru táwọn wí yìí. Bí wọ́n bá wá fi gbogbo òru ọ̀hún fi sùn tán, tó wá ti torí wípé mọ́sálásí ọ̀dọ̀ yín wọ́n fẹ́ ṣe Lailatul Qadr ní ó kújọ́ 3, ó kújọ́ 4, ó kọ̀la ọdún, tó ti ní torí pé wọ́n ti sọ pé ìkan náà ni nínú àwọn òru náà, eléyìí tó rọ̀ mí lọ́hùn nínú. Ẹ wò, èèyàn máa ń ṣe ojú kòkòrò, a máa ń ṣe ojú kòkòrò nǹkan dáadáa ni, a máa ń ṣe ojú kòkòrò nǹkan tó jẹ́ nǹkan olóore ni. Kí Ọlọ́run ọba aláwòrán bí kó fún àwa àti yín ṣe. Ohun tó mú wa gbábẹ̀ lọ́jọ́ tòní ni pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fi òru nì ṣeré. Kàkà tó yẹ ká máa bẹ ní mọ́ṣáláṣí àbí ká máa wà lórí ìtẹ́, ká máa rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run, a ó máa fi rán nǹkan míì. Tó sì ṣèkà ni wípé òru yìí ọ̀fẹ́ lọ́lọ́run fún wa, torí àárín òru nìna ọjọ́ tá à ń pè ní ọjọ́ Lailatul Qadr, òru kádàrá ní ọjọ́ náà gangan náà ni Alukur'ani ó sọ̀kalẹ̀. Ẹ̀rí ọjọ́ náà gangan ni wọ́n sọ Alukur'ani kalẹ̀. Bàbá wa rí ijọ́ ọ̀hún mú, ẹ mọ̀ wípé gbogbo oore tá a bá tọrọ ńbẹ̀, gbogbo nǹkan tá a bá ti àdúrà tá a bá ti ṣe ńbẹ̀ ṣá, Ọlọ́run ọba ó fi ń dá wa lójú wípé òun ó gbà á. Kí ẹ jẹ́ kí a tún àníyàn wa ṣe, ká sì gbìyànjú ká wá òru yìí ní àwárí, kí Ọlọ́run ọba kó sì fún wa rí pẹ̀lú ògo Ọlọ́run, torí kò sí agbára kan lọ́dọ̀ wa ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lọ́jọ́ tòní. Lónìí kò ní sí ìwòsàn, ṣùgbọ́n a lọ sí abala tí ẹnìkọ̀ọ̀kan wa àti ṣàfẹ́kù ẹ̀ ó tójọ́ mẹ́ta tí à ń pè ní ìròyìn àyíká.
Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká.
Tọ́ ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa, Ẹwà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ní ọjọ́ Ajé lẹ́yìn ìrun al-asir tí à ń pè ní ìrun àlásàrì lójúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ní abala ìròyìn àyíká lọ́sàn-án tòní, ohun tí àní ń bẹ̀ wọ́n náà ni wípé ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2025 tí à ń lò lọ yìí, Ó tún já sí ọjọ́ 11 bákan náà nínú oṣù Ramadana tí a wà yìí. Òun náà ni àwọn ẹgbẹ́ Fondation Mohammed VI tí ó jẹ́ ti olùdarí ìlú Maroc, ọba ìlú Maroc tí à ń pè ní Mohammed VI, lẹ́yìn tí aṣíwájú ààrẹ ẹgbẹ́ ọ̀hún ní orílẹ̀-èdè Benin olómìnira tiwa yìí ń jẹ́ àwọn ọ̀gá wa Fadilatu Sheikh Dr. Abdulrahim Shitu Sani, àwọn ni wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ náà. Wọ́n ṣe ìdìde lọ sí ìlú Ìsàkété ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kẹta yìí, láti lọ ṣe ohun mèremère láti ran àwọn aláìsàn tí ń bẹ ní ilé dókítà, ilé ìwòsàn ti ìlú Ìsàkété, láti ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú oúnjẹ àti owó tí kìí ṣe owó kékeré. Lẹ́yìn náà, wọ́n wá fi àdàgbà ètò náà rọ̀ sí mọ́ṣáláṣí tí ń bẹ ní inú Markaz, ilé ẹ̀kọ́ ńlá ní ìlú Ìsàkété. Kí ni ohun tí a lọ ṣe níbẹ̀? Àti pàápàá Sunna TV Awikonko, àwa náà wà ńbẹ̀ lọ́jọ́ náà. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lọ́jọ́ náà.
Aujourd'hui, c'est un jour particulier parmi les jours du mois de Ramadan, où nous essayons aujourd'hui de mettre en application l'une des activités de la Fondation Mohamed VI pendant le mois de Ramadan, l'activité de solidarité. Aujourd'hui, notre programme, c'est de rendre visite aux patients dans l'hôpital de Sakété. Et nous allons leur distribuer des enveloppes ainsi que des vivres pour leur permettre de se récupérer vite. Et aussi, nous leur présentons l'assistance de la Fondation Mohamed VI, qui est toujours du côté des démunis, du côté des malades, du côté de ceux qui sont dans le besoin. Nous profitons par cette occasion pour prier à Sa Majesté le roi Mohamed VI pour tout ce qu'il fait pour la communauté musulmane et pour le monde tout entier. Nous prions Allah subhanahu wa ta'ala qu'il lui accorde la longévité, qu'il augmente sa santé, qu'il assiste dans toutes ses activités. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Vraiment, nous remercions la Fondation Mohamed VI pour cette assistance qu'elle vient d'apporter par le don de ce matériel alimentaire qu'on vient de recevoir pour ces enfants qui se retrouvent en hospitalisation à l'hôpital pour la requête d'une remise d'état de santé. Franchement, au nom de la directrice de l'hôpital et au nom du chef service de la pédiatrie, nous vous disons un sincère merci. Et nous vous rassurons que ce matériel donné sera utilisé à bon escient et aux personnes indiquées. Et vraiment, un bon retour chez vous aussi. Et je crois que, au nom de tout le personnel de l'hôpital, un sincère merci.
Salamu alaikum. Mo kí gbogbo àwọn tó ṣe ìrànlọ́wọ́ eléyìí báyìí fún wa ní òní báyìí. Kọ́lọ́run kó bá mi san wọ́n ní ẹ̀san rẹ̀. Èyí tó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ló ṣe fún ẹbí tí wọ́n ti mówó tí wọ́n fi ṣe eléyìí báyìí, kọ́lọ́run kó fi ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀ fi rọ́pò ẹ̀ fún wọn. Mo sì tọrọ àlàáfíà tó pọ̀. Ọlọ́run ni ọba tí ń fún ẹ̀dá ní àlàáfíà. Kọ́lọ́run kó bá mi fún wọn ní àlàáfíà tó pọ̀ fún ọba tí ó ṣe eléyìí báyìí fún wa. Wọ́n mọ̀ rí ṣe ní gbogbo gbàkigbà, wọn ò ní ṣe eléyìí báyìí ní àṣemọ̀. Fondation Mohammed VI, toujours en avant, jamais en arrière.
Gbogbo ìyá tó fojú ẹ̀ ńlẹ̀ tọmọ ẹ lọ ṣe ẹ̀sìn wọn ló gbajúmọ̀ Sàkété tí wọ́n ń wọ lẹ̀kẹ̀ funfun, ẹyẹ mi létí. Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun pọ̀ ń bí nísìnyí. Wọ́n ní ìyá Ọ̀ṣun wá, wọ́n ní ìyá Ọ̀ṣun ò ní wá bí. Àwọn bàbá kan sọ igbó ó wọ ọbẹ̀, àwọn àfáà sọ pé kò wá. Ìyá Ọ̀ṣun, wa kullukum mas'ulun an ra'iyatihi. Ìwọ tó lajú ńlẹ̀ tọmọ ẹ lọ ṣe Ọ̀ṣun, Ọlọ́run bí ẹ o. Bàbá tó lajú ńlẹ̀ tọmọ ẹ lọ ṣe Ọ̀ṣun, Ọlọ́run bí ẹ o.
Wàrọ́júlù ra'in ala ahli baytihi. Ọlọ́run pé àwọn ọkùnrin, àwọn baálé, ó ní adarẹjẹ ni wá lórí àwọn ìyàwó wa. Ìyàwó yín ti gba Ọ̀ṣun ẹ̀ mọ̀. Ìyàwó yín lọ lóní tọ́rọ̀ ẹ̀ mọ̀. Wọn ò tún kilẹ̀kẹ̀ Ọ̀ṣun sọ́rùn mọ́, inú bàdí ni wọ́n ń kì í sí. Ìwọ fẹ́ wọlé tó ìyàwó ṣe ṣáà ní odìdé mọ́búlẹ̀kẹ̀ tó wọ̀.
A dúpẹ́ fún Ọlọ́run ní òní tí ń ṣe ọjọ́ 11 oṣù Ramadan ti ọdún tí a wà ń bẹ̀ yìí, tó sì ń ṣe déédéé ọjọ́ 11 nínú oṣù kẹta ọdún 2025. Ní Markazi Sakete ni a wà ní òní tí a ti gba àlejò àwọn ikọ̀ tí ń bójútó iléeṣẹ́ àwọn bàbá wa ọba ní ìlú Maroc, èyí tí wọ́n gbé kalẹ̀ sílùú Kútọ́nù, tó ń bójútó gbogbo àwọn àfà àti gbogbo àwọn orílẹ̀ aláwọ̀ dúdú. A gbàlejò wọn nínú ọgbà Markaz lónìí. Wọ́n sì pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn jama. Wọ́n ṣe àdúrà fún wa, àwa náà ṣe àdúrà fún wọn. Wọ́n fún wa ní wáàsí, wọ́n bá ní sọ̀rọ̀ lójúṣe bàbá lórí ọmọ, ojúṣe ìyá lórí ọmọ. Ọlọ́run jẹ́ á jèrè gbogbo àwọn ọmọ náà o. Gbogbo àwa tọmọtọmọ ní bàbá níyà, àwa tá a ti bí kí wọ́n mọ̀ kú mọ́ wa lọ́wọ́, kọ́lọ́hún yẹ gbogbo wọn, kó sọ wọn lórúkọ rẹ̀, kó ṣe gbogbo àwọn ọmọ náà ní irinṣẹ́ ìdùnnú fún wa láyé àti lálùkìyàmà. Bẹ́ẹ̀ ni kọ́lọ́hún kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wọ́n sì fún wa ní àwọn ẹ̀bùn, wọ́n fún àwọn àfáà lẹ́bùn láti ràn wọ́n lọ́wọ́, wọ́n ti ṣàtìlẹ́yìn fún wọn níbi iṣẹ́ olóore tó wà nínú oṣù yìí, tí wọ́n fi máa sépo sí kẹ̀kẹ́ láti fi lè ṣe dáwà, tí wọ́n fi máa tọ́jú ilé láti fi lè ṣe dáwà. Gbogbo eléyìí Ọlọ́run bá ní fi sínú iṣẹ́ òṣùwọ̀n rẹ̀ fún wọn. Wọ́n sì tún di ẹrù tó pọ̀ láti pín fáwọn mùsùlùmí tí wọ́n sì pín bẹ́ẹ̀. Ọlọ́run ọba aláàánú, wọ́n jẹ́ kọ́lá wọn bàjẹ́ o, wọ́n jẹ́ kọ́lá wọn ó rílẹ̀ o. Àwa náà kọ́lọ́n jẹ́ káwa náà ó lè máa ṣerú bẹ́ẹ̀ o. Wala la hawla wala quwwata illa billahi al-ali. Aṣọ̀pọ̀ ọdún o, aṣọ̀pọ̀ ọdún o, àdúrà wa ó sì gbà.
Wọ́n ní wa nablukum bil khairi wa shar fitna. Bọ́lá bá fún yẹn lọ́mọ, ó fi dán wò ni, ìtìbár ni, examen ni, épreuve ni, épreuve lọ́mọ bíbí. Tí yẹn bá wá lo épreuve náà tó bá pass, yóò jèrè láyé, yóò jèrè alkiyama. Tí yẹn bá ṣe épreuve náà, tọ́lọ́ bá fún wọn ní ọmọ náà, tó bá fún wọn ní épreuve yẹn, tó ọba yẹn bá kùnà lérí ẹ̀, yóò jẹ́ sábàbí orí ibú fún ọmọ àtòun náà láyé àti alkiyama. Ká lè mọ̀ pé Ọlọ́run bá ń sọ fún wa pé àwọn ọmọ wa, bó ṣe gba àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa, ó ní épreuve ni wọ́n fún wa. Kì í ṣe gbogbo fìtínà ní jẹ́ fìtínà tó burú tó burú. Fìtínà tí ń bẹ tó jẹ́ pé fìtínà ni, àmọ́ tí yẹn bá lò dáadáa, yóò máa jẹ́ fìtínà dáadáa fún tọ̀hún yẹn pé yẹn pass lérí ẹ̀. Gbogbo ihun tá a lè fi mórí ọmọ, Ọlọ́run fi júwe ọmọ fún wa náà Al-Qur'an. Ẹ̀rí, ó wá pè wá sí àkíyèsí pé ìgbà tó jẹ́ pé ìdẹ̀ra ni, tó sì jẹ́ àmánà ni, ó béèrè lọ́dọ̀ wa pé ká bójútó. Nínú àwọn àyà kan bí méjì, ó ń ṣàlàyé fún wa pé ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nar. Àyà táwọn afá wọ́n lò jù púpọ̀ níbi títọ́ wọn òun nìyẹn. Nínú àwọn àfá onítẹ̀fsír náà, wọ́n sì ń dátòrí àwọn sàábé púpọ̀ nínú wọn, ìgbà tó ń tú àyà yìí, qu anfusakum, àwa máa tú wá sọ pé ẹgbẹ́ ẹkọ́ ẹ̀mí ara yín yọ kó nínú náà, àti àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín àtàwọn fámìlì yín, bá ṣe máa sábà tu òun nìyẹn. Ń jẹ́ ìtumọ̀ tó ṣe àkójọpọ̀ gbogbo ihun tí ń bẹ nínú àyà yìí. Àmọ́ a rí àwọn kan nínú àwọn sọ̀hábà gẹ́gẹ́ bí Ali ibn Abi Talib, nígbà tó bá fẹ́ tú àyà yìí, ó ní qu anfusakum, ó ní adibu awladakum wa allimuhum. Bó ṣe máa tú, adibu awladakum wa allimuhum. Àtúrí nínú àwọn apá kan nínú àwọn tàbíìn gẹ́gẹ́ bí Ibn Munkadir àbí Qatada, wọ́n sọ pé muruhum bi ta'atillah wanhahum an ma'siyatillah. Ìtumọ̀ iná ni gbogbo iná ń lọ lórí agbọ́n nìkan ṣúná. Ǹjẹ́ Ọlọ́run bá pè wá sákèsí pé kí a tọ́jú àmánà yìí, ká sì ṣe àkólé kan àmánà náà, kí ní ìmọ̀ yẹn tí ń jẹ́ ìdẹ̀ra yẹn kó má bàa di níkímà, kó má bàa di ìbànújẹ́ àti aburú, kí mínhà yẹn tí ń jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run kó má bàa di nǹkan míì tá ń pè ní mihina fún wa ní ayé wa ti dá alkiyama. Èyí ni a fi ṣàlàyé orírì bí ọmọ ṣe jẹ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, èyí tí ó pa wá láṣẹ tí ó fi mọ̀ wá nínú Al-Qur'an Ń pé oṣù yìí, oṣù àlùbáríkà, oṣù gbígbàdúrà, oṣù sàárà ló jẹ́. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn ẹ̀bùn àti àwọn nǹkan ọrẹ tí wọ́n fi ránṣẹ́ láti Maroc wá gbèrè àwọn ọmọ wa tí wọ́n jẹ́ aṣojú wọn ní Benin, tí wọ́n gbé sínú ọgbà Markaz nílùú Sakété. Ó jẹ́ kẹ́nìkan tó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú púpọ̀. Ẹsẹ̀ sì jọ lẹ́sẹ̀ fi jọ tó báyìí náà, kọ́dà ẹsẹ̀ jọ dépò pé nǹkan tí wọ́n gbé gan kò kájú kò tó lẹ̀. Ẹ làtọ́ wá tún fi sígbà míì kí Ramadan tún dé, àtúntọ̀rọ̀ lọ́dọ̀ pé pabambari ẹ̀bùn kí wọ́n fi ránṣẹ́ wá, ẹ nítorí yóò sáádà ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún àwa mùsùlùmí. Ẹ ọ̀rọ̀ Ànábì wa Muhammad sì ni ó ní afdal sọ́dàkọ̀ ìtìámù tọ́ám, kẹ́yàn fúnyàn lóúnjẹ inú sàárà tó fi lóore jù, tó fi lọ́lá jù ló jẹ́. Gbogbo tí wàá sì ń ṣe bẹ́ẹ̀, ìlọsíwájú ọmọ bá akí gbogbo wa báyìí, gbogbo àwa màṣáyé inú ìlú náà là ń dúpẹ́ fún wọn pé ó dùn mọ́ gbogbo àwọn jàmá tí wọ́n wá lọ́kùnrin àti ní obìnrin. Kọ́lọ́n kó máa jẹ́ oore fún àwọn náà nílùú wọn lọ́hùn, kó sì máa jẹ́ oore fáwọn náà ní Benin mi báyìí náà. Gbogbo agbo tí ilé ẹ̀kọ́ sì wà àti àwùjọ mùsùlùmí látòkè délẹ̀ kò ní bàjẹ́, yóò tún máa lọ síwájú ní inshallah.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fún gbogbo ọ̀ràn ẹ̀wọ́ ṣẹwọ́ rẹ̀. Àánú Ọlọ́run ò ní wọ́n yín náà o. Àánú Ọlọ́run ò ní wọ́n yín bí iṣẹ́ yín, iná ilé yín, eré ọmọ yín, eré bùkátà yín pátápátá. Bẹ́ẹ̀ ṣe ṣe fún wa, nú gbogbo wa dùn pátápátá. Iwájú láàmú lọ nù sílámù náà nírẹ̀ yín o. Mo dúpẹ́ fún ọba Maroc fún àánú tí wọ́n ṣe fún wa. Àláfíà àwọn ọmọ lọ́wájú nínú ilé wọn, láàyè wọn. Wọ́n ṣe púpọ̀ o. Àánú Ọlọ́run ò ní wọ́n àwọn náà, àwọn ọmọ wọn ó yè o. Ní gbogbo ìgbà àánú Ọlọ́run máa wà pẹ̀lú wọn o. Sàlámù aleikum.
Tọ́ ìròyìn àyíká ó sì ń tẹ̀ sí iwájú sí i ní ọjọ́rú ọjọ́ 12 oṣù kẹta ọdún 2025 yìí náà. Bákan náà, àwọn ìjọ Mohammed VI tí wọ́n kúrò ní ìlú Maroc lọ́hùn-ún, tí aṣíwájú wọn, ààrẹ wọn, ó sì jẹ́ bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Wọ́n lọ sí ìlú Àjàṣẹ́ láti lọ sọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó sì ṣe ká ní wípé níbi ìsọ̀rọ̀ yìí, bá ṣe ń rí àwọn ọmọ ìjọ, bẹ́ẹ̀ náà ni àtúrí ọ̀pọ̀lọpọ̀ àwọn afinikírun tí a mọ̀ sí ìmáàmù, àwọn aṣíwájú ẹ̀sìn. Wọ́n bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀, gbòǹgbò ẹ̀ṣẹ̀, báwo láti ṣe gbà láti jìnnà sí ẹ̀ṣẹ̀. Lẹ́yìn ẹ̀ náà, wọ́n tún wá padà sí ìlú Kòtọ́nù lápapá ní lùbẹ̀díè ní mọ́ṣáláṣí bàbá wa ààrẹ ẹgbẹ́ Fondation Mohammed VI yìí láti ṣe ohun mèremère níbẹ̀. Kí ni ohun tí wọ́n wá bá bọ̀ láti bẹ̀? Sunna TV Yorùbá a lọ síbẹ̀ láti lọ gba ọ̀rọ̀ lẹ́nu wọn.
Ọ̀gá rẹ̀ sì làṣetánì, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Làṣetánì bá wo ránṣẹ́ pé, ah, ẹni mi ló fẹ́ kó sí kòtò yìí, ah, kò gbọ́dọ̀ kó sí kòtò. Àṣetánì bá dé, ó bá mú nǹkan àmọ́ gbàdá ẹbí tó gbà ní àwọn tí wọ́n ń lọ, wọ́n ní, ah, àṣetánì ṣe lóore, ó yọ kò níbi ikú. Àwọn ẹ̀yà súnmọ́ àṣetánì pé, ah, ó mọ̀ ṣe lágbájá lóore lónìí, ẹ̀yìn rò pé oore bó ṣe fún ni, èmi èé ṣe oore fẹ́ nìkan, kí ló wá ṣe òsà jẹ́ òkú lónìí. À ṣé ẹ mọ̀ pé tó bá kó sí kòtò ni ó kú ṣẹ̀yí dínú, tó bá sì kú ṣẹ̀yí dí òun lọ àlìjẹ́ náà ni. Èmi àjọ ń ṣe wàhálà yìí láti jọ ìdí bó ní ni mo fi yọ́ kó mẹ́ kábà lè jọ parí, ká sì jọ parí síbì kan náà, àjọ tán sínú ìyà ni. Àmọ́ kó wá jẹ́ pé pẹ̀lú gbogbo bá a ṣe ṣètò yìí, òun tó wá ṣéèfù, à kò lè ṣéèfù o, ni mo fi tètè yọwọ́ ẹ̀ kó níbi tí ń gbà lọ ni. Àwọn èèyàn kan wá sọ pé àṣetáni ń ṣe bá àṣetáni ń ṣoore fẹ́ nìkan, aburú tó wà lẹ́yìn tó bá ṣe fún ọ, ọpẹ́ ò ní ká ọlọ́mọdé kó sì kàn níbẹ̀.
Ìjókòó ìtají wáàsí tí a kò nísìnyí tó jẹ́ tí ń dá lórí ọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ àti aburú tí ń bẹnú ẹ̀ àti ọ̀nà àbáyọ tí èèyàn ó fi jìnnà sí ẹ̀ṣẹ̀. Àwọn dọ́kítọ́rù wa, Dr. Abdulrahim, tí wọ́n bá wa sọ̀rọ̀, kọ́lọ́n bá wa san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n ṣe wá ní àǹfààní tó pọ̀, pàápàá jùlọ fáwọn tá jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run. Àwọn ìwà àtàwọn ìṣe tó yẹ kán bá lọ́dọ̀ wa, Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀. Ọba ìlú Maroc tí ó ní fondation tí ó gbé ètò yìí báyìí kalẹ̀, Ọlọ́run kó bá wa dáàbò bò, kó bá wa san lẹ́san rẹ̀. Gbogbo àpapọ̀ àwọn du'at, Ọlọ́run kó dáàbò kó san wọ́n lẹ́san rẹ̀. Oṣù Ramadan náà tá à ń bá lọ yìí, Ọlọ́run jẹ́ abadílẹ̀ láyọ̀ àtàláfíà, kó wá tẹ́wọ́ gba ìbádà wa.
Irú ìjókòó yìí ó ti wáyé, àmọ́ tí ọdún yìí ó tó wá pa bàbá rẹ̀ nínú mọ́ṣáláṣí ọ̀kan náà àwọn tó tó wà pẹ̀lú wa ní muassasa náà tó ń pè ní Muhammad Muhammad Sanusi. Inú wa dùn sí, inú wa dùn sí torí kan dáadáa ni kí Ọlọ́run kó fẹ́ àlùbáríkà sí, pẹ̀lú pé lọ́dọọdún yóò tún máa pèlè sí, yóò máa rà lẹ́yìn sí. Muassasa náà ọlọ́mọdé parí, wọ́n jọ jóná títí lọ ní kó máa gbòòrò sí. Arsìkì tó fi ṣe Ọlọ́run mọ́sàbà jogún ẹ̀fọn ọlọ́lá ilẹ̀ lọ́wọ́ sílẹ̀.
A dúpẹ́ fún lọ́pọ̀lọpọ̀ fún àwọn dókítà wa tí a fi ọ̀wọ̀ dárúkọ wọn, Sheikh Abdulrahim Shitu Sani, tí wọ́n bá wa sọ̀rọ̀ lérí nǹkan tí ń dà wá láàmú lákòókò yìí, pàtàkì àwa tá a jẹ́ tá a wà lérí ọ̀nà kéwú, aláàfáà ni, oní ìmáàmù ni, gbogbo ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, gbogbo ohun tó dàbí ẹni pé a ti gbàgbé, wọ́n á padà wá rán wa létí ẹ̀. Ó jẹ́ nǹkan tí nǹkan ìdùnnú fún wa púpọ̀ jù wípé òótọ́ náà sáà ni ẹlòmíín náà kọ́ ní òun máa wá sọ̀rọ̀ ara wa fún wa. Lóòótọ́ ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ó bá gbogbo èèyàn wí, àmọ́ àwa tá a jẹ́ tá a wà lérí ọ̀nà kéwù yìí ó bá wa wí lọ́pọ̀lọpọ̀. Ó sì yẹ kí a padà sẹ́yìn, ká tají, ká mọ̀ wípé àwa láyé ń wò, àwa ni wọ́n ń ṣọ́. Gbogbo ìwà tá a bá ń wù, wọ́n á máa wò lára wa wípé ṣáà fi jọtọ tó jọtọ Ọlọ́run àbójọ ti Ànábì Muhammad. Ọlọ́run kó fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Dókítà wa náà, Ọlọ́run kó bá wa gùn wọ́n lẹ́mìí, kó jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀. Àwa náà tá a wá gbọ́, Ọlọ́run yóò fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Gbogbo ibikíbi táwa náà bá wà, àwa náà tún máa padà polongo ẹ̀. Lóòótọ́ iṣẹ́ tá a ti ń ṣe bọ̀ wá ni, àmọ́ èyí báyìí ó tún kún wa lójú púpọ̀ jù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run ò ní jẹ́ kí á mọ̀ dàrú, kò ní jóná mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń ṣe iṣẹ́ náà, Ọlọ́run yóò fún wọn ṣe o. Ọlá Ànábì wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fi ọlá ẹ̀ fi kó wa jọ síbí lónìí láti lè jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa. Àwọn tí wọ́n sì rán wa ń ṣẹ́ náà ni Muassasa Mohammed VI láti ìlú Maroc. Àwọn ni wọ́n ní ká ṣe ìrànlọ́wọ́ fáwa mùsùlùmí Benin nínú àwẹ̀, torí pé oṣù albaraka ni, oṣù ọlá ni, oṣù ìsìn lọ́wọ́n ọba ni. Àwọn náà fẹ́ tara eléyìí fi súnmọ́ lọ́wọ́n ọba ni, torí pé báwa náà ṣe ń súnmọ́ lọ́wọ́n ọba ń bí, àwọn náà sì fẹ́ látọ̀hún, àwọn ó tún máa gba ládàá nínú iṣẹ́ tí wọ́n ń ṣe náà ni. Àwa náà tí a sì jẹ́ fondation, torí pé àwa mọ́m fondation náà là ń bẹ ní ìdúró yìí, àwọn tá a jọ ń ṣiṣẹ́ ni. Àwọn èèyàn 50 là ń fún ní nǹkan jíjẹ lónìí. Tí a bá sì wo ohun tá à ń fún wọn, ẹ rí wípé èyí tí yóò mú wọn títí dé ìparẹ́ àwẹ̀ ni. Kọ́dà lẹ́yìn àwẹ̀ gan yóò tún mọ̀ bẹ̀ pẹ̀lú wọn. Àwa sì ní fondation, bẹ́ẹ̀ bá dédé àwọn nǹkan wa, àyímọ̀ àwọn nǹkan tẹ́nìkan ó débẹ̀ tí ó ní kí ni wọ́n wá kó wá. Tẹ́ ẹ bá débẹ̀ ẹ sì mọ̀ pé yes, ọba ní í ṣe nǹkan, nǹkan ọba sì ní láti yàtọ̀. Gbogbo àwọn nǹkan náà tẹ́ ẹ rí níbẹ̀, alhamdulillah, kọ́lọ́n kó gun ọba lẹ́mìí. Gbogbo ìgbìyànjú ẹ̀ fún Islam àti fún gbogbo àwọn ẹni Ọlọ́run, kọ́lọ́n kó jẹ́ kí gbìyànjú náà kó jẹ́ kí gbìyànjú ní ìgbìyànjú tí ó lérè fún láyé àti lálùkìyámọ̀, kọ́lọ́n kó bá wa lékún lálàáfíà. Àwa náà níbẹ̀ náà ní kọ́lọ́n jẹ́ káwọn tọ́lọ́n bùn, àwọn dọ̀kùnú èèyàn tí ń bẹ láàrin tiwa náà, kọ́lọ́n jẹ́ káwọn náà lè máa ṣe bẹ́ẹ̀, torí pé a mọ̀ kọ́ṣe ara wa náà ni ọ̀rọ̀ wa ò fi lè dáa. Ọlọ́run kó dó tẹnì kọ̀ọ̀kan wa, kó sì fi gbígbàdúrà ṣe wá lọ́ṣọ̀ọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kójọ síbí ní òní láti lè pín àwọn nǹkan fún àwọn ẹni tí wọ́n ní bùkátà sí. A pín oúnjẹ fún èèyàn 50 èèyàn, a sì pín máṣíìnì tí a fi ń ránṣọ fún èèyàn 10. Èyí yìí ń jẹ́ ọ̀kan nú àwọn iṣẹ́ tí Fondation Mohammed VI tí ń gbéṣe ní Áfíríkà. Lánàá àwa lu Sàkété, a pín ìrànlọ́wọ́, a ṣe ìrànlọ́wọ́ fún àwọn aláìsàn, a pín oúnjẹ gẹ́gẹ́ bá ṣe pín bí lónìí náà fún àwọn aláìsàn. Bẹ́ẹ̀ náà ni a tún ràn wọ́n lọ́wọ́ láti lè ra àwọn oògùn tí ó nira fún wọn láti rà. Gbogbo èyí nìna ń tọ́ka wípé Mohammed VI iṣẹ́ ẹ̀ kìí ṣe iṣẹ́ wípé iṣẹ́ àwọn mùsùlùmí nìkan. Àwọn tí wọ́n jàǹfààní kíní ẹ̀ lánàá ní àwọn tí wọ́n ṣe mùsùlùmí, wọ́n ju mùsùlùmí lọ. Èyí yóò mọ jẹ́ àǹfààní fún wọn láti lè mọ̀ wípé ìsìláàmù kò ní ẹlẹ́yàmẹ̀yà. Àbẹ̀ Ọlọ́run fún Ọba Maroc wípé kọ́lọ́run bá kó máa fún ṣe, kó sì fún ní àlàáfíà yìí tó péye. Gbogbo àwọn ẹni tí wọ́n di iléeṣẹ́ náà mú ní òkè lọ́hùn àti nílùú bíi náà, Ọlọ́run máa dúró tì wọ́n, máa ràn wọ́n lọ́wọ́, àlàáfíà tó ń fi máa ṣe, àrísìkí tó ń fi máa ṣe, tí wọ́n eléyìí ò fi ní dúró, Ọlọ́run máa mú bá wọn.
Mo jẹ́ kan nínú àwọn ẹni tí ó jàǹfààní ẹ̀bùn tí ìjọba Maroc tó fún àwa Mùsùlùmí nítàrí oṣù àwẹ̀ tí a wà nù ẹ̀ yìí. Inú mi dùn púpọ̀ láti jẹ́ kan nínú àwọn ẹni tó gba ẹ̀bùn oníyebíye yìí. A sì dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún ìjọba Maroc, lélérí wọn ọba Maroc tí ó jẹ́ pé nínú owó àpò wọn ni wọ́n ti ń ṣe gbogbo ètò tí wọ́n ń ṣe yìí. A bẹ̀ Ọlọ́run fún wọn kó bá wa fún ọba wa náà ní ẹ̀mí gígùn àti àlàáfíà, kó sì ran ìjọba wọn lọ́wọ́, kó jẹ́ kí ètò náà kó tún máa tẹ̀síwájú sí i. A dúpẹ́ fọ́lọ́run, a sì dúpẹ́ fún ọba Maroc.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo àyíká yìí, ní gbogbo àgbáláyé. Lónìí, Muassasa Muhammad Sadis láti ìlú Morocco, àwọn ni wọ́n ń pín máṣíìnì yìí fún àwọn ọmọ ìyá wa tí wọ́n ní díẹ̀ láti lè fi ràn wọ́n lọ́wọ́ fi máa ṣiṣẹ́, kí wọ́n bá lè máa ti ibẹ̀ fi rí jíjẹ múmu wọn. À ń fi àsìkò yìí fi kí Muassasa àti láti rí olórí wọn tó jẹ́ ọba ìlú Maroc, Ọlọ́run kó bá wa gùn lẹ́mìí, kó ṣàlékún àlàáfíà rẹ̀, kó sì wá ràn lọ́kùn lọ́wọ́ nídìí ìdarí ìlú rẹ̀ tí ń darí, kó sì wá fà wá náà lọ́kàn balẹ̀ lọ́dọ̀ wa ní, kó gbàdúrà gbogbo wa o. Oṣù Ramadan ọdún ní Ọlọ́run yóò ṣe nírọ̀rùn fẹ́nì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn rẹ̀, oríire la máa rí o, ìkẹ́ la máa rí, àánú Ọlọ́run ọba la máa rí. Assalamu alaikum wa rahmatullah.
Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Moi, c'est Saïdat Oumou Amjad. Vraiment, je dis merci beaucoup. Vraiment, cette machine, ça va vraiment changer ma vie. Je suis tellement satisfaite. Que Dieu rembourse. Que le Tout-Puissant, les mots me manquent. Vraiment, merci, merci beaucoup, merci. Double merci à vous. Je remercie la Fondation Mohamed VI. Que Dieu vous rembourse les centimes, les centimes. Merci beaucoup, merci.
On est là aujourd'hui, bon, pour recevoir les biens. Que Dieu accepte la sadaka fi sabilillah comme on vient de partager. Que Dieu augmente encore la richesse plus que ça. Que l'année prochaine, qu'on puisse prendre plus que ça là. Que Dieu ouvre la porte de la richesse. Albarka Ramadan. Inch'Allah. Merci beaucoup encore. Merci.
Je suis très ému, c'est-à-dire d'obtenir ce présent cadeau de la part de la Fondation Mohamed VI des Oulémas Africa. À cause de la charité des démunis, il est un peu difficile de traverser cette période, mais ce grand cadeau de la Fondation vient de nous soulager au cours de ce mois béni de Ramadan, afin de passer ce bon moment avec nos familles. Au nom de tous les bénéficiaires ici présents, je vous dis un grand merci au roi du Maroc qui est passé par nous. Un grand merci à la Fondation et son équipe également. Qu'Allah, ça vous récompense tout ce que Dieu exauce, ça dit nos prières. Merci beaucoup.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A dúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run ọba tààlà, a sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ọba ìlú Maroc, bàbá wa Alhaj Mohammed VI, tí wọ́n jẹ́ aṣíwájú àgbà olùdásílẹ̀ ẹgbẹ́ Fondation Mohammed VI, tí ó sì ṣe ká ní wípé ti ẹ̀ka orílẹ̀-èdè Benin, àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, àwọn náà ni wọ́n ń bẹ ní iwájú fún. Atọrọ ẹ̀mí gígùn, àlàáfíà fún gbogbo àwọn tí wọ́n wà nínú ìjọ yìí, àti olùdásílẹ̀, àti ọmọ ẹgbẹ́, àti ọmọ ìjọ, àti gbogbo ẹnikẹ́ni tí ó tan pọ̀ mọ́ ìjọ yìí, kí Ọlọ́run ọba làwùrà bí kó jẹ́ kí ẹ̀mí gígùn àti àlàáfíà ara kí ó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Irú iṣẹ́ yìí kó wá jẹ́ ohun tí ẹnìkọ̀ọ̀kan wa a ó máa wò láwòkọ́ṣe, ká máa wò ó láwòkọ́ṣe, kí àwa náà ká lè ní ìpín rẹ̀, kí Ọlọ́run ọba làwùrà bí kó gbà á ní sàárà fún ìjọ Fondation Mohammed VI. Ẹ jẹ́ kí a lọ sí abala ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n.
Ká fi ṣàwòṣe.
Ní abala ọgbọ́n àgbà lọ́jọ́ tòní, a ò ní fàágùn rárá. Arákùnrin tí ó gbé ọ̀rọ̀ wá, wọ́n ṣe lálàyé fún wa wípé arábìnrin tàwọn tí ń ṣe ìyàwó àwọn, àwọn nífẹ̀ẹ́ sí dáadáa, ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ tí ìyàwó àwọn òun náà ni wípé òpùrọ́ ni. Oríṣiríṣi nǹkan náà ni ó ti ṣẹlẹ̀, oníranran àwọn ìṣẹ̀lẹ̀ náà ló ti wáyé, tó sì ṣe ká ní wípé báwọn bá fà á lọ, báwọn bá fà á bọ̀, àwọn ó sì máa padà kẹ́fírí wípé irọ́ òun náà ni ìyàwó àwọn pa. Kí wá ní ohun tí èèyàn máa ń ṣe fún obìnrin tó bá ti jẹ́ wípé òpùrọ́ ni? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ wà níwájú amóhùnmáwòrán, wọn ní kí a gbé ọ̀rọ̀ náà sọ́dọ̀ yín wípé kí ni ohun tí èèyàn lè máa ṣe fún obìnrin tó bá jẹ́ wípé irọ́ òun náà ni ó fi ṣe ẹ̀wù tó ń wọ̀ sọ́rùn? Gbogbo ìgbàkúgbà tí ọkọ bá ti ń béèrè nǹkan kan léyìí tí ọkọ màdí àbí tí ò màdí, irọ́ náà ni arábìnrin yìí yóò máa mú wá, débi pé ó ti wá ń di ohun ìtìjú fún arákùnrin náà, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ládùúgbò wọ́n ti mọ arábìnrin rẹ̀ gẹ́gẹ́ bí òpùrọ́ ládùúgbò, tí ó ti wá ń ti ọkọ lójú. Ó wá ní kóun gbà bíi lẹ́yìn ọ̀jọ̀gbọ́n tí ẹ wà níwájú amóhùnmáwòrán yín àbẹ́yìn tí ẹ ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín péńpéènì lórí ìkànnì YouTube lọ́wọ́ tẹ́ ń wò wá lórí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà yìí, wọ́n ní kí a gbé sí ọ̀dọ̀ yín, kẹ́yìn náà kẹ́ ẹ fún wa ní òye, kẹ́ là wá lọ́yẹ̀ lórí pé kí ni ohun tí a máa ń ṣe ní ìgbà tí ìyàwó ẹni bá jẹ́ òpùrọ́, lẹ́yìn ìgbà tá a bá ti sọ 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 títí, kí ni ohun tí ó yẹ kí èèyàn ó ṣe? Torí ẹni bá purọ́, àwọn Yorùbá bọ̀ wọ́n ní yóò jalè. Kí Ọlọ́run ọba aláwùrà bí kó má ṣe wá ní òpùrọ́, kó sì má ṣe wá ní olè. Ǹjẹ́ ojú òpó wa 56 44 39 71 ó ṣí sílẹ̀ fún wa báyìí láti dá sí ètò ọ̀hún lọ́jọ́ tòní. Orúkọ olóòtú ètò yìí, gẹ́gẹ́ bí a ti ṣe pè wá lẹ́ẹ̀kan, Shakir Adéṣíyàn náà ni orúkọ tèmi ń jẹ́. Alágbára tí ń fọmọ olórin tí ọmọ ilé máa jigi ẹgbà yìí láṣòkú gbèrè ọmọ ẹni àníwọ̀n tí ń kòtò tí ń bá wọn ṣèlú. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ń bá wa bọ̀ látìgbà tí Sunna TV Yorùbá ti bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn ètò eléyìí tí ó jẹ́ live and direct báyìí, tí ẹ ò sì lè ṣe kí ẹ má máa pè wá lórí ìkànnì wa yìí àbí lórí nọ́mbà wa tí ẹ mọ̀ bí ẹni mọ̀ wò ní 56 44 39 71. Àrò àmójú ẹ̀rọ wa kí wọ́n bá wa gbé sí ojú fọ́nrán, bẹ́ẹ̀ ni ó ti wà níbẹ̀, 56 44 39 71. Tí ẹ bá wà ní ìsẹ̀pẹ́, ẹ máa pè wá ká máa dá yín lóhùn. Ẹnì kíní wà ní ojú okùn náà. Asalaamu alaykum.
Ààrẹ sọ̀rọ̀ àǹtọ̀lọ́ ọ̀rọ̀ àtàkùn.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ̀mí ni Àmínú Yusuf ní láti Òǹsùkọ́.
Bọ̀dá Aminu Yusuf láti Hùnsúkọ́. Naam, láti Hùnsúkọ́. Ẹ bá wa yí tẹlifíṣàn yín kù díẹ̀.
Níbẹ̀ sí ẹgbẹ́.
Ẹ sílẹ̀gbẹ̀ẹ́ ọ̀dà. Naam, kí nìyà ń ṣe sí obìnrin tí bá ti ń pa irọ́ tó yìí?
Aláyọ̀ àpọ̀lọ́ wa o.
Amina ya Rabb.
Aláwọ̀ ní fi wálẹ̀.
Àmín.
Tó ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ sùúrù fẹ́ sùúrù.
Ó gba sùúrù.
Ọgbà sùúrù. Torí ilé ayé tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, kò tún fẹ́ sí obìnrin kan. Kò tún fẹ́ sí obìnrin kan. Ọba fi pé ọ̀rọ̀ sùúrù, ọ̀rọ̀ náà ó ti di ọ̀rọ̀ sùúrù báyìí báyìí.
Àbí?
Lọ ọ̀dọ̀ tèmi o. Tó bá yẹ pé ìyàwó yẹn ti òun lójú, kó mọ̀ kọ́ kó kàn pààtì ní pìnísùn. Ó pìní síbẹ̀, kó pààtì síbẹ̀.
Kó pàtì.
Ó wá mọ̀, ó pàtì síbẹ̀. Ó ti wá mọ̀ ní òpùrọ́. Tó bá gbé ọ̀rọ̀ kan wá, lọ́kùn tó tẹ̀lé ọ̀rọ̀ náà, kó wádìí ọ̀rọ̀ náà, kó wádìí fínífíní pẹ̀lú ọ̀rọ̀ náà kó tó di pé ó tẹ̀lé ọ̀rọ̀ náà. Kó wádìí fíní. Tábà ní kókó nísìnyí, ibo ní tún lọ, bóyá ó ti bímọ fún àbí báwo ló tún lọ.
Àbí?
Ẹni ilé ìgbà yẹn ti ìwọ ẹ̀ ní ti bóyá àlùjànnú kan ló wà lára fún bẹ́ẹ̀ nísìnyí. Ó gbé lọ kán ṣe ó kí àfún. Pé alákọ̀ àpọ̀lọ́ wa.
Àmín ya Rabb.
Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi.
Ọ̀dà.
Ó ti fẹ́ lọ pé ọwọ́ ẹ̀ fi àdúrà. Ọ̀rọ̀ òun nípa ó fẹ́ ìyàwó míì. Ó ti wá pààtì. Ní pààtì gbogbo àti tó fẹ́ fi kọ́ ò. Kó fi máa wò sọ ṣé gbogbo àwọn kan tó ń ṣe fún yẹn tó fẹ́ yí padà bí kò ní padà. Ṣé ó wá fi ṣàdúrà.
Ó sì pe àwọn tó ń ṣe ókè àfẹsẹ̀ ókè àfún orúkọ Ọlọ́run. Àdúrà làwa máa ṣe kọ́run kó bá yíyàwó fẹ́ kó fi fẹ́ kọ́run kó bá yí padà.
Àmín ya Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ bá wa kí gbogbo àwọn tí ń sùkọ́. Ẹ ṣeun, ẹ kú ohùn, ẹ kú ọ̀rọ̀. Ọ̀rọ̀ oníyebíye eléyìí tí ẹ sọ fún wa yìí àti kọ́ sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ wá, àwọn náà wà níwájú amóhùnmáwòrán ní wákàtí ọ̀wọ̀ yìí láti máa wo Sunna TV Yorùbá, láti gbọ́ pàápàá ìmọ̀ràn eléyìí tí ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tẹ wà níwájú amóhùnmáwòrán yín, abẹ́yìn tí ẹ ní tẹlifóònù yín lọ́wọ́ tí ẹ ń wo Sunna TV Yorùbá lórí YouTube ni àbí lórí Facebook. A kí gbogbo yín o. Àwọn náà wọ́n máa wò ó, wọ́n sì máa gbọ́ ohun tí ẹ mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún wọn. Gbogbo àwọn tí a kò nílé, 56 44 39 71, òun náà ni nọ́mbà tá a fi ń dá sí ètò yìí. Òun lẹ́ ń wò níwájú àmóhùnmáwòrán yín yìí. Bó bá jẹ́ wípé ọjọ́ ajé bá a ti ṣe ń ṣe yìí náà ni ẹ̀ ń wò ó, ọjọ́ ajé lundi, Monday náà lẹ́ ń wò ó ní dédé àsìkò tẹ́ ń wò ó yìí, ẹ rí wípé direct, live and direct ní. Tẹ́ bá wo òkè ń bí, ẹ rí wípé wọ́n kọ direct síbẹ̀. Bẹ́ẹ̀ ni ohun túmọ̀ sí wípé à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọjọ́ Sátidé lẹ́yìn ìrun ìṣáì òun náà ni ẹ wò ó, ẹ rí wípé rediffusion ni wọ́n kọ síbẹ̀. Rediffusion tó wá wà ńbẹ̀ ni èyẹn ń túmọ̀ sí replay lédè Gẹ̀ẹ́sì. Òun ni pé bá a bá ti ń ṣe ní ọjọ́ ajé, a máa ń ṣe àfihàn rẹ̀ ní ìgbà ọ̀tun ní ọjọ́ Sátidé lálẹ́, kí ó lè máa jàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí yóò máa lò ó, fi máa kọ́gbọ́n, fi máa ṣe àwòṣe. Ẹlòmíràn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Sadiq Anzim láti Jẹ̀ǹpẹ̀lú.
Ẹ̀yin Sodiq Anzim láti Jẹ̀ngàpẹ́ví.
Bẹ́ẹ̀ni.
Naam, àkọ́kọ́ nìyí tẹ́ ń pè wá o.
Bẹ́ẹ̀ni.
Naam, ètò yìí máa ń wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ọjọ́ Monday, ọjọ́ lundi. Ọlọ́run ọba ó fún yín ní ìyọ̀ǹda láti máa bá wa dá sí i pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ bá wa yí ohùn tẹlifíṣàn yín sílẹ̀ dáadáa káwa lè máa gbọ́ ohùn yín, kẹ́yìn náà sì lè máa gbọ́ ohùn wa dáadáa. Ẹ máa gbọ́ ohùn wa nínú tẹlifóònù yín tí ó bá jẹ́ wípé èkútọ́ lẹ́ ń lò, ẹ máa gbọ́ nínú èkútọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá, kí ni ti ẹ̀rí mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn sí? Àní ìmọ̀ràn yín lórí ọ̀rọ̀ tí a gbé wá lọ́sàn-án tòní. Asalaamu alaykum. Asalaamu alaykum. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Tó bí ẹ bá ti ń pè wá, ẹ máa gbìyànjú kí ẹ máa gbóhùn sókè, kí ẹ sì gbìyànjú kí ẹ máa jìnnà sí ẹ̀rọ amóhùnmáwòrán yín, torí bí ohùn tí ń jáde wá láti inú tẹlifíṣàn bá tún padà sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fóònù tí ẹ fi ń pè wá ní, ẹ rí wípé yóò máa tako ara wọn, kò ní jẹ́ kí a máa gbóhùn ara wa dáadáa. Ẹlòmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Badu Mudasir.
Mudasir kí ni?
Ìbádùn.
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 Naam, láti ibo lẹ ti ń pè wá báyìí?
Láti Savalu. Savalu, Savalu arrondissement.
Láti Savalu ní arrondissement Dùmẹ̀. Naam, ẹ bá wa kí àwọn ti Àgájà lọ́hùn-ún.
Ok, àkọ́kọ́.
Naam, kí ni tí ẹ fẹ́ gba arákùnrin náà gẹ́gẹ́ bí ìmọ̀ràn?
Ọlọ́run tó bá a dúró.
Àmín.
Ọlọ́run tó bá a ẹ̀gbọ́n Yorùbá ti pọ̀.
Àbí?
Títí ọdún tó gbọdọ̀ nígbà dáadáa.
À ń gbọ́ yín dáadáa. Naam, bàbá wa Mudasir Ìbádùn láti Savalu ní ìlú Dùmẹ̀ lọ́hùn-ún, akínyìn akí àràgbà Abdulmalik Àgájà tí wọ́n jẹ́ amójú ẹ̀rọ tí wọ́n ń bá wa yí sókè yí sílẹ̀ ní báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí. A kí gbogbo ìlú Dùmẹ̀, ìlú Savalu, gbogbo ẹ̀yin tí ẹ wà ní Bàǹtẹ́, gbogbo yín náà ní a kí ní dédé àsìkò yìí. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Nìkì, ìlú Kandi, ìlú Paraku, gbogbo yín náà ní àrántí kí ọmọ ìyá mi Sulaiman Adesina, a kí yín ní ìlú Paraku lọ́hùn. Ẹlòmíràn tó ń kalẹ̀kùn gbangbangba sí Sunna TV Yorùbá. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè báyìí o.
Èmi Musinat Àjàó láti Dágbé nílùú Àjàṣẹ́.
Muinat.
Musinat.
Muhsina, naam. Àjàó àbí?
Naam.
Láti Davie.
Nílùú Àjàṣẹ́.
Nílùú Àjàṣẹ́. Ó dáa, kí ni ìmọ̀ràn yín fún arákùnrin náà nígbà tí ìyàwó rẹ̀ ń pa irọ́?
Kó ní sùúrù nínú àwẹ̀ ìgbà kó forí jì í.
Kó ní sùúrù, kó forí jì í. Ó dáa. Nínú àwẹ̀ yìí, lẹ́yìn àwẹ̀ ńkọ́?
Kó tó ní sùúrù náà kó mọ̀ bá gbé.
Kó ní sùúrù náà ni. Torí sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Bẹ́ẹ̀ni, ẹni tí ò bá ní sùúrù kò lè gbélé ayé yìí.
Masha Allah, ẹni tí ò bá ní sùúrù ò lè gbélé ayé.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé sùúrù la fi ń gbélé ayé.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ọ̀rọ̀ ni náà lọ́lọ́run ọba fi parí orúkọ rẹ̀ sí asọ́bùr.
Náà.
Àbí?
Náà.
Ó dáa, àti kọ sílẹ̀. Ẹ gbìyànjú kí ẹ máa pe ètò náà ní gbogbo ọjọ́ lẹ́ndì lẹ́yìn ìrun àlásàrì náà la máa mú ètò náà wá. Oríranran àwọn ìṣẹ̀lẹ̀ náà la máa ń gbé wá tí ẹ sì máa láǹfààní àti máa bá wa dá sí. Ẹ bá wa kí gbogbo àwọn tí Davie lọ́hùn lájàṣẹ́.
Lágbọ́ Ọlọ́run ní fi kankan ṣe yín.
Àmín, àmín.
Lẹ́yìn ọdún lẹ́yìn ọdún láti mọ̀ ṣàwẹ̀ náà.
Àmín ya Rabb.
Àwọn tá a ṣe àwẹ̀ ìgbà náà láti ṣe ní èyí tí mọ̀.
Àmín ya Rabbal alamin.
La Fatiha.
Ẹ ṣeun. Naam, jazakumullahu khairan.
Àmín.
Naam, àdúpẹ́. Àtúgbà ẹlòmíràn ní orí okùn náà. Ẹlòmíràn wà ńbẹ̀ tí ń kalẹ̀kùn gbàngbàngbà báyìí. Ẹni bá kalẹ̀kùn òun là ń ṣe fún. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum afdal salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín o.
Muhammad Anas láti ìlú Ẹ̀pẹ́.
Láti Ẹ̀pẹ́, Muhammad Anas láti Ẹ̀pẹ́.
Masha Allah.
Nǹkan àwẹ̀ wa ò tí ì wá o.
À ń rí tẹ́yìn bàbá ni.
Ọ̀dà, Ọlọ́run ó ṣe rọrùn.
Àmín insha Allah.
Ọ̀dà, láti Ẹ̀pẹ́ lọ́hùn-ún, mo rò pé àwẹ̀ ń lọ dáadáa.
Alhamdulilayi.
Alhamdulilayi. Kí ni ìmọ̀ràn tí arákùnrin náà ó lè rí ní àtọ̀dọ̀ tìyín?
Arákùnrin ló lọ ṣe sùúrù nínú.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Nítorí gbogbo obìnrin tó bá ti purọ́, ikú ló jẹ́ fún ọkọ.
Àbí?
Àlùkò àwọn sọ fún wa pé ló máa ń bẹ nínú àwọn ìyàwó wa, ọ̀tá ni wọ́n fún wa o.
Pé àwọn ìyàwó wa.
Ló máa ń bẹ nínú wa, ọ̀tá ni wọ́n jẹ́ fún wa. Àlùkò àwọn sọ pàtó tí ó sì tó hàn sí bẹ́ẹ̀ pé irọ́ ni ló kún lẹ́nu ẹ̀, òun ni kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara rẹ̀.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́.
Òun ni o.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ẹ̀pẹ́. A sì rí wípé ẹ̀yin nìkan náà ni ẹ máa ń sábà pè wá láti Ẹ̀pẹ́, bí ẹni pé kò tiẹ̀ tó wá sí àwọn mùsùlùmí ní Ẹ̀pẹ́ báyìí.
Mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jámújámú.
Ẹ bó gbìyànjú kẹ́ ẹ bá wa ṣe ìpolongo Sunna TV Yorùbá ní.
Inshallah, à ń gbìyànjú ẹ lọ́wọ́.
Ọ̀dà, Ọlọ́run ó ṣe rọrùn. Jazakumullahu khairan. Tọ́ àdúpẹ́, àwọn ẹlòmíín tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ kí à ń gbóhùn sókè. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Àti bó lẹ ti ń pè wá, àti pé pàápàá kí ni súnà yín?
Ó kọ́ tèmi ní Abdulrazak.
Abdulrazak. Naam, láti bó lẹ ti ń pè wá?
Láti ìlú Àjàṣẹ́ ládùúgbò Dégẹ.
Ní Dégẹ nílùú Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, Dégẹ, ibi tí wọ́n ti ń tẹran mànú ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣé ẹ̀yin náà ń tẹran ni?
A ò tẹran, àmọ́ àtàjọ àpòtí náà ti tẹran ni.
Ẹjọ́ wà pọ̀ láwọn tí ń tẹran ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwẹ̀ náà ń lọ déédéé?
Alhamdulilayi, agbẹ́rẹ́ fọlọ́.
Ọlọ́run ọba yóò gbà lẹ́sìn fún ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín ya Allah.
Naam. Ọ̀rọ̀ tá a gbé wá lọ́sàn-án tò nínú ni ó, kí ni ìmọ̀ràn tiyín?
Ìmọ̀ràn tèmi ṣe kàtẹ́bì ni pé bóbìnrin bá ti purọ́, obìnrin bá ti purọ́ yóò jalè. Yóò ṣe ṣìnà.
Àbí obìnrin.
Obìnrin tí bá ń pa irọ́ yóò jalè, yóò sì ṣe ṣìnà.
Bẹ́ẹ̀ ló ṣe ṣìnà. Ọ̀gá ẹ̀kọ́ tèmi ní pé kí ni awú àwọn obìnrin bẹ́ẹ̀, Ọlọ́run kó bá kó sùn wọ́n ní kán lè hùwà tó dáa.
Kán lè pàrọwà.
Kán lè pàrọwà. Nítorí bàbá ní kí ọkọ ìyàwó nídìí àlè ní kó bínú, yóò padà ṣe sùúrù náà ni.
Àbí?
Sùúrù náà ló ṣe. Nítorí bàbá ní wá ní èyí lè da, èyí tó fẹ́ bọ́ sí lọ́wọ́ tó fẹ́ tó fẹ́ da náà.
Àbí igi yìí ò da ayọ́ ná.
Ayọ́ ná, bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣeun púpọ̀, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìdégẹ.
Gbogbo wọn.
Ṣé orí tẹlifíṣàn lẹ ti ń wò ó àbí inú pọ̀tábù yín?
Orí tẹlifíṣàn láti wò báyìí.
Orí tẹlifíṣàn lẹ ti ń wò ó. Ẹ bá wa ṣèpolongo Sunna TV fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ká lè mọ̀ wípé a ní oríran àwọn ètò tá à ń ṣe látàrí kí ayé kó lè rọrùn, kí ọ̀run náà kó sì jẹ́ ohun tí yóò padà já sí àlìjánà fún ẹnìkọ̀ọ̀kan wa.
Ọ̀dà, kò sí
Nàṣẹ tí ń wo Sunna TV ti pẹ́.
Bẹ́ẹ̀ ni, adéwò ti pẹ́.
Ọ̀dà, Ọlọ́run ọba ó ṣe rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Àní kábàámà wípé kí la mara wa fún o.
Àmín, àmín.
Naam, jazakumullahu khairan.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. A kí àwọn bàbá wa Abdulrazak láti ìlú Àjàṣẹ́ ládùúgbò Dégẹ̀ ní Ìsọ̀ Ẹ̀ra, kí Ọlọ́run ọba aláwùrábí kó bá wa ṣe oore ọwọ́ ẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń sábà pè wá tá ò tí ì gbúròó yín ní ọjọ́ tòní, bẹ̀rẹ̀ láti orí ọmọ ìyá wa láti ìlú Congo, ọmọ ìyá wa láti ìlú Mali, Muhammad Toyib láti Mali, alàgbà Ọláìnúkan láti ìlú Congo ní Pointe Noire, àwọn ìyá wa ní ìlú Paraku, àwọn ìyá wa àtàwọn bàbá wa bákan náà nílùú Wasa Penko, gbogbo ẹ̀yin tí Niger, ẹ̀yin tí Ghana, ẹ̀yin tí Cameroon, ẹ̀yin tí Nàìjíríà náà pàápàá, kí ló dé? Ẹ̀yà ti ṣe ètò yín ni, Ẹwà Èdè ètò wa ni, Ọgbọ́n Àgbà ètò wa ni. Gbogbo àwọn ohun tá à ń ṣe níbí yìí tiwa náà ni à ń ṣe ní tìtorí ara wa ni. Á dà wípé kí a máa wáyè sílẹ̀ láti lè máa ṣe eléyìí, torí bí ilé kan bá fẹ́ dàrú, ilé kan bá fẹ́ bàjẹ́, tá a bá wá gbérú àwọn ètò báyìí wá tí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ wà níwájú amóhùnmáwòrán ní dédé àsìkò yìí tí ẹ dá sí i, tó wá padà ṣokùnfà pé ilé náà ò padà dàrú mọ́ látara ọ̀rọ̀ ìṣítí, látara ìmọ̀ràn oníyebíye tí à ń gbà látẹnu yín sí àwọn ẹni tí wọ́n sì ní ọ̀rọ̀ tán lètò tán gbétò wá, tí wọ́n wà níwájú amóhùnmáwòrán táwọn náà tán sì ń wò ó lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ rí wípé ládàá tẹ́yìn náà ẹ gbà ń bẹ̀ ni pé ẹ̀yin náà wà lára àwọn ẹni tí wọ́n tún ìgbéyàwó ṣe, àbáwọn ẹni tí wọ́n tún ìdílé kan tò níbi tí ó ti ń dàrú. Láàrin ìṣẹ́jú 5 sí ibi tá a wà yìí, a ó máa dágbére lórí ètò yìí, ṣùgbọ́n kó tó dìgbà náà ńkọ́, ẹ jẹ́ ká tó rí oníranran àwọn ìpè fikún kí a lè máa dágbére. Ní àfikún àti ní ìrántí, à ń ṣàlàyé fúnra ara wa wípé ètò yìí tẹ̀ ń wò yìí kì í ṣàkọ́kọ́ irú rẹ̀ lélẹ́yìí bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ọjọ́ Ajé, lundi, Monday, òun náà ní ètò yìí a máa wáyé ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní dédé agogo 4:30 lẹ́yìn ìrun àlásàrì náà ní ètò náà a máa bẹ̀rẹ̀ títí lọ di aago tí a máa ń ṣíwọ́ ètò náà. Ǹjẹ́ tó bá wá di ọjọ́ Sátidé tí alẹ́ ní dédé agogo 9 ó kọjá ìṣẹ́jú díẹ̀, ẹ máa láǹfààní àti lè máa pàdé ètò yìí padà nígbà ọ̀tun láti máa tún gbogbo àwọn nǹkan tí a jọ sọ yìí, a ó máa tún gbọ́. Ẹlòmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kí a gbọ́ ohun tí wọ́n ní fún wa. Assalamu alaikum. Àlọ́ wọn ó ti rebete, ó ti jákùn. Bí ẹ bá láǹfààní àti máa gbọ́ wa, ẹ máa mọ̀ wípé ẹ tún lè tún wa pè báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, 56 44 39 71. Ẹ lè pè wá lórí WhatsApp tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tó bá dàbí ẹni wípé owó ò sí ń bẹ̀ dáadáa, ìyẹn ọ̀tá tí a fi ń pera wa fọ̀fẹ́ lọ́dọ̀ tiwa ń bí káàdì ní Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wà nílẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ bá fẹ́ pè wá, ẹ fi +229 sí iwájú rẹ̀, kẹ́ sì tẹ 564 239 721, 56443971 náà ní nọ́mbà tí ẹ ó fi pè wá. Ẹ lè pè lórí WhatsApp, ẹ sì lè pè lórí direct call.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè lórí WhatsApp, nítorí pé international ni, a ò sí pẹ̀lú ara wa, ẹ rí wípé ẹ̀dínwó òun náà lè fi bá wa sọ̀rọ̀ pẹ̀lú dátà. Àwa tí àwa wà lórílẹ̀‐èdè Benin ńkọ́, ẹ jẹ́ ká pera wa léyìí tí a ó fi 0101 sí iwájú rẹ̀ kó lè di ohun tí yóò lọ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò ní máa retí, gẹ́gẹ́ bí a sì ti ṣe ń sọ bọ̀ tẹ́lẹ̀. Òun náà ni wípé ní ọjọ́ Sátidé lẹ́yìn ìrun ìṣáì, a máa mú ètò yìí wá padà ní ìgbà ọ̀tun. Eléyìí tá a bá ti ṣe ní ọjọ́ Ajé lundi ni òun la máa ń padà gbé wá ní ọjọ́ Sátidé lálẹ́ lẹ́yìn agogo 9 kọjá ìṣẹ́jú díẹ̀, lẹ́yìn ìgbà tí àwọn ètò bíi wáàsí, bíi ọ̀rọ̀ fatuwa àbí àwọn dèbà lórí ìlànà ti ń lọ. A kì í fẹ́ máa dá wọn dúró, a máa ń jẹ́ kí àwọn ètò ní kó parí kó tó di pé eléyìí tí a ṣe tí àwọn olóyìnbó ń pè ní divertissement láàrin ara wa ní ohun tí a ó fi máa rí fàájì ṣe láàrin ara wa, ká má ní wáàsí náà ní wáàsí náà ní wáàsí náà. Bẹ́ẹ̀ ni nínú wáàsí a ó rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀. Eléyìí tá à ń ṣe yìí náà, ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí tá a bá wo ohun tẹ́yìn ń ṣe, táwa ń ṣe, tí gbogbo wa nìjọ ń ṣe yìí, à ń fẹ́ láti máa tún nǹkan tò ní. Bàbá bí ọ̀rọ̀ wá wípé ó rí báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ìmọ̀ràn yín lórí ẹ̀, ọ̀rọ̀ yín lórí ẹ̀. Bàbá wa parí gbogbo ẹ̀ tán, a ó tún máa fi lọ àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ onímọ̀ wípé o nǹkan báyìí ó rí báyìí, ó rí báyìí, kí ni ọ̀nà àbáyọ, kí ni ohun tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa nípa rẹ̀, kí ni ẹ̀kọ́ tá a rí gbà, kí ni ohun táwọn àlùfáà wọ́n sọ lónìí rárá, àwọn àlùfáà tí wọ́n jẹ́rìí sí, àwọn sàábé tí wọ́n gba hadisi wá, kí ni ohun tí wọ́n sọ, kí ni ohun tí wọ́n sọ náà láfi padà fi máa tún oríṣiríṣi àwọn ìdílé tí wọ́n bá ti ń gbé ọ̀rọ̀ wá fún wa àfi ń tuntun ni. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn náà tí a wà nílé kọ̀ọ̀kan wá balẹ̀ ká mọ̀ wípé a ò máa ba àsìkò jẹ́ níwájú Sunna TV. Gbogbo ìgbà tí a bá ti ń rántí Sunna TV Yorùbá, ká máa fi àdúrà fi máa rántí bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, bàbá wa Sefu Saka Àríkọ́ṣe tí wọ́n ti dolóògbé ní ọjọ́ tó ti pẹ́. Bàbá Super, àwọn náà ní èso rere tí wọ́n gbìn sílẹ̀ ń yọ̀ yìí. Bẹ́ẹ̀ bá wo àwọn ọmọ bàbá wa yìí, bàbá wa Alhaj Abdulrazak Aṣíwájú, bàbá wa Alhaj Musa Saka, bàbá wa Alhaj Yakub Saka, gbogbo wọn tá a máa ń dárúkọ lóòrèkóòrè táwọn àlùfáà àwọn ìmáàmù ń dárúkọ wọn ni, ẹ rí wípé àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super ni wọ́n ń ṣe. Wọ́n ṣe eléyìí kalẹ̀ fún ìsìláàmù ni. Kí ni wọ́n náà wá rí ṣe kalẹ̀ fún ìsìláàmù? Torí ikú òdọ́jọ́, àrùn òdóṣù, bóyá bóyá kó níwájú kó má lọ gbẹ̀yìn, kẹ́lẹ́yìn kó má lọ gbáwájú náà la fi ń ṣe àdúrà lóòrèkóòrè wípé kí Ọlọ́run ọba kó jẹ́ kí ikú kó ká iṣẹ́ rere máa wà lọ́wọ́. Kí ni ohun tèmi àti ẹ fi wá ń gbáradì sílẹ̀? Kí ni ohun tá a ṣe sílẹ̀ tá a fi rántí wípé ó ṣeé ṣe kí ikú kó dé lójijì? Kí Ọlọ́run ọba aláwùrábí kó má ṣe wá ní òkú ìsín, kó jẹ́ kí a pẹ́ fúnra ara wa dáadáa, kó jẹ́ kí a jọ làlùyọ, kó sì jẹ́ kí Ramadan tí a ń bá bọ̀ díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí kó kà wá kọ́ ẹni tí yóò gbà á já ọlá iznillahi ta'ala. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn máa dágbére lórí ètò. Àdìó Shakir Adéṣíà náà ní orúkọ tèmi ń jẹ́. Mo wà níbí yìí lójúlẹ̀ṣẹ̀ amóhùnmáwòrán Sunna TV láti mú ètò Ẹwà Èdè wá fún yín ní akí bàbá wa Dr. Abdulrahim Ṣètò Sani fún ètò wọn lóòrèkóòrè, kí Ọlọ́run ọba kó jẹ́ kí àdúrà wọn kó túbọ̀ gbàjú báyìí lọ. Gbogbo àwọn amójú ẹ̀rọ mi látòrí Yusuf alàgbà Yusuf Dauda, alàgbà Abdulmalik Agaja àti ìyá wa, aya ìyá wa, ìyá Àkànní, alájà Ganiat Alasan tí wọ́n jẹ́ ayàwòrán, tí wọ́n jẹ́ àyà ọ̀rẹ́ mi ọlọ́pàá. Ẹ má fi ṣèbínú, àmọ̀dágbére lórí ètò yìí. Kì í ṣe ti kú, kì í ṣe ti àrùn, àwa lámà wá, ẹ̀yìn náà náà sì máa dé bá ọbẹ̀ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ ní bẹ̀nà, títí di ọjọ́ 8 tátù máa láǹfààní àti pàdé lórí àkànṣe ètò Ẹwà Èdè. Ẹ máa yáṣẹ́ o. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́n nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́n nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà Èdè.